Ẹ̀yin aráalé, láti abala agbo amúlùdùn, mo lérò pé ẹ ti gbé body àti soul yín, ẹ ti fẹsẹ̀ rajọ́ lóní ẹ̀rọ àbájìgan. Ní báyìí, abala tí àkọ́lù náà ni abala tá a fi mọ káàdì ètò. Ẹ mọ̀ pé mo sọ síwájú lẹ́ẹ̀kan wípé àlejò wa ti wà ní inú ilé agbára. Bẹ́ẹ̀ ni, olórin ẹ̀mí òun ni wọ́n. Orúkọ wọn ni arábìnrin Adésọjí Grace. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàárọ̀, olóòtú.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa nílé agbára lénìí. Inú wa dùn láti rí yín. Bí mo ṣe
Orí pé wájú aṣọ wọn yẹn, orí mú yẹn ṣojú, ó ń tanná sí
Ṣé tanátaná ní kí n pè àbí ó ń dán?
Ó ń tanná, ó ń tanná ni. Ó fẹ́ fọ́ ojú ọ̀tá.
Wọn ò jọ àwa tí a wà lágbègbè.
Orí àwọ̀ wọn ó yàtọ̀ sí tiwa. Àlejò wa, ẹ mo fẹ́ kẹ́ ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Adésọjí Grace.
Mo sọ síwájú lẹ́ẹ̀kan pé olórin ẹ̀mí ni yín.
Kó má jẹ́ pé ó parọ́ mọ́ wọn.
Kó má jẹ́ pé mo parọ́
Kó má jẹ́ pé orin ẹ̀sìn Islam náà ń kọ tàbí fújì.
Tọ́ àbápàlà. Ṣé olórin ẹ̀mí ni yín lóòótọ́?
Ẹ ṣé, olóòtú. Olórin ẹ̀mí ni mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ.
Tá bá wá ń mẹ́nu bà pé ọ̀rọ̀ olórin ẹ̀mí, kí ni àwọn nǹkan tó rọ̀gbà yìí pé olórin ẹ̀mí lẹ́nìí, kí ni àwọn nǹkan tó rọ̀gbà yìí ká?
Ẹ ṣé mọ̀. Nǹkan tó rọ̀gbà yìí pé kéèyàn jẹ́ olórin ẹ̀mí, nǹkan tó rọ̀gbà yìí pa ó pọ̀ mà. Torí wípé tí wọ́n bá sọ pé èèyàn olórin ẹ̀mí, kò ń ṣe pé nǹkan tá a lè fẹnu pè lásán. Kí ni nǹkan tí mò ń kọ? Kí ni ìhùwàsí mi? Kí ni ohun tí mò ń gbé jáde? Kí làwọn èèyàn tiẹ̀ lè rí láyìíká mi gan tán fi lè sọ pé olórin ẹ̀mí ni mí?
Tí bá gbọ́ yín yé, ìtó túmọ̀ sí wípé kìkan ṣe pé àfẹnujẹ́, wípé bóyá ní àyíká èèyàn, ìhùwàsí, ìsọ̀rọ̀ tí ó gbọ́dọ̀ hàn pé ẹni
Ó ń sọ orúkọ lásán.
Bẹ́ẹ̀ ni, olóòtú, Kì í ṣe wípé wọ́n kàn fi ẹnu pèèyàn pé olórin ẹ̀mí.
olórin ẹ̀mí ni. Kí wá làwọn nǹkan tá a lè rí?
Tá a bá rí nínú Bíbélì, ìgbà tí wọ́n kọ́kọ́ máa pa àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì ní Antioch ti Syria, ìwà wọn, ìṣesí wọn, ó jọ ti Kristi. Òní wọ́n fi sọ wípé ah, Kìrìsìtẹ́nì làwọn eléyìí. So tá a bá sọ wípé olórin ẹ̀mí léèyàn, kò ní fi ṣe pé èmi nìkan. Tá a bá pe àwa tá a jẹ́ olórin ẹ̀mí, tá a bá sọ pé olórin ẹ̀mí, ìhùwàsí wa, ìmúra wa, ìsọ̀rọ̀ wa, ìṣe wa, orin tá à ń kọ.
Àlejò wa, ẹ ṣeun, ẹ ti ṣàlàyé tí ń jẹ́ orin ẹ̀mí, ṣùgbọ́n tí a bá ní ká wò ó, orin lórin, ẹ̀mí ló wà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ ni sọ.
Kí la lè pè lórin ẹ̀mí gangan tó fi dá yàtọ̀?
Ẹ ṣe púpọ̀. Ohun tí orin ẹ̀mí fi dá yàtọ̀ ni wípé bí a ṣe kọ́.
Àbí inú ẹ̀mí ló ti wá àbí?
Ó lè wá láti inú ẹ̀mí. Most especially, ìgbà púpọ̀ ó máa ń wá láti inú ẹ̀mí ni. Inspiration tá a fi ń kọ́, bá a ṣe ń gbé, kì í ṣe orin wa. Ohun tí ẹ̀mí Àwa kọ́ la lórin.
Ẹ̀yin kọ́ lẹ ní.
Táwọn èèyàn bá sọ pé èmi ni mo lórin, ó kọrin mi, èmi ni mo lórin, Ọlọ́run ló ń fún wa. Àwa kàn ń kọ́ jáde ni, ó kàn ń lò wá láti máa kọ́ jáde ni, bí ohun èlò.
Bí ohun èlò.
Orin láti inú ẹ̀mí, ẹ̀mí mímọ́ ló ń kọ sí wa, la ṣe ń pè ní orin ẹ̀mí.
Tí a bá wá ní kí a wo orin ẹ̀mí, torí a mọ̀ wípé oríṣiríṣi nǹkan òun ni ó ti wà láyé òde òní tó jẹ́ wípé ẹni nǹkan báyìí òun ló máa lóun ṣe. Lára ọ̀rọ̀ tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan, ẹni wípé àti ìmúra náà, ó yẹ kí wọ́n lè rí ẹnìkan sọ pé olórin ẹ̀mí. Kí wá la ti fẹ́ ṣe àwọn tó jẹ́ wípé wọ́n máa sọ wípé ọ̀rọ̀ ẹnu mi ni kẹ́ ẹ gbọ́, ẹ má wo ìṣesí mi, tó jẹ́ wípé ìmúra tí wọ́n gan ó fara pẹ́ àwọn ọmọ tó jẹ́ pé wọ́n wà nínú ayé, ṣùgbọ́n tó máa ń pa àwọn lórí ẹ̀mí, àwọn fúnra wọn máa jáde síta?
Ṣé ẹ rí, olóòtú, ọ̀nà tí òǹkálukú gbà gba ìpè iṣẹ́ ìránṣẹ́ orin ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n pè mí sí, Ọlọ́run pè mí sí iṣẹ́ ìránṣẹ́ orin, ó yàtọ̀ sí pé mo pera mi.
Èwo ni kí ẹ bá mi yànnàná ẹ̀ pé bóyá ẹni pèrè àbọ̀lọ́ ń pè é.
Bóòlù yẹn ṣe ń pera ẹ̀? Àbí fóònù nọ́mbà tán fi ń pera wọn gan ká mọ̀.
Ẹ ṣé, olóòtú. Irú nísìnyí, èèyàn lè sọ pé olórin ẹ̀mí ni mí. Ó lè èèyàn kàn lè mú orin kọ, àmọ́ iye èèyàn tó mú orin kọ tó ní talent orin kíkọ, tó dẹ̀ jẹ́ pé ó ń kọ́ lọ́nà orin ẹ̀mí, tọ́lọ́run ò dẹ̀ pé tó yẹ pé kàn wò pa èmi náà mú orin kọ, ó dẹ̀ lọ studio, dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin, ó dẹ̀ ń gbáwo jáde, ó ń ṣe lóríṣiríṣi, ó wù ó pe rẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá sọ pé yẹn olórin ẹ̀mí, Ọlọ́run pè mí, kí n fi ara mi ṣe àpẹẹrẹ. Mo ti ń kọrin láti kékeré, mo ti jẹ́ olórin, mo wà nínú kwaya, mo ń kọrin, akọrin ni mí. Ó yàtọ̀ sí wípé mo gba ìpè yẹn gangan kọ́lọ́run tó pè mí pé òkè mo pè ẹ́, ìpè ẹ́ lélẹ̀, ó ti ń pè tí mo ní rárá, mi ì ṣe, mi ì ṣe. So ó yàtọ̀ sí wípé Ọlọ́run pè mí, olórin ẹ̀mí ni mí, ó yàtọ̀ sí pé mo pera mi. Àti sí pé tẹ́ bá sọ pé ìhùwàsí wa, ìmúra wa, ìṣesí wa, a lè dẹ́nikẹ́ni lẹ́jọ́ mà. Bó ṣe wo oníkálukú, ọ̀nà tó wo oníkálukú tó ti ń múra tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èèyàn lèèyàn máa wá wò pé ah, èmi gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ah, ẹlòmíì àwa gangan ni.
Bíbélì táwọn ènìyàn ń kà lóde òní, báwo ló ṣe múra? Ah, ṣé olórin ẹ̀mí náà dẹ̀ lélẹ̀? Ṣùgbọ́n mi ò wá láti dẹ́nikẹ́ni lẹ́jọ́, ká má dẹ̀ ṣe dẹ́nikẹ́ni lẹ́jọ́. Bó ṣe wo ní ọ̀nà tó ń kálukú gbà gba ìpè ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bó dẹ̀ ṣe yé wọn sí.
Bó ṣe yé wọn sí. Ẹ jẹ́ ká wò, ṣe rí olórin ẹ̀mí pọ̀ jàǹtìrẹrẹ. Tí a bá ní ká wò, tá a bá ní ká bá dárúkọ, ilẹ̀ awẹ́, ṣùgbọ́n èèyàn máa ń yàtọ̀ sí èèyàn, torí nínú ọ̀pọ̀ ènìyàn ni ènìyàn wà. Kí lẹ̀yin wò tí ẹ fi wò pé èmi o, orin ẹ̀mí tèmi yàtọ̀ sí tàwọn yòókù?
Ẹ ṣé olóòtú. Èèyàn ò lè sọ wípé òun yàtọ̀. O ò lè dára ẹ lẹ́jọ́. Mi lè jókòó báyìí kí n máa sọ pé à, èmi yàtọ̀, èèyàn ni mí, ẹlẹ́ran ara ni mí. Ṣùgbọ́n nǹkan tí àwọn èèyàn ló máa rí ẹ tó máa sọ wípé à, eléyìí yàtọ̀, bí eléyìí ṣe ń kọ tiẹ̀ ó yàtọ̀. Bí màmá Bọ́lá rẹ ṣe máa kọrin ó yàtọ̀ sí bí Tọ́pẹ́ Àlàbí ṣe máa kọrin. Bí màmá Fúnmi Àràgbáyé ṣe máa kọrin ó yàtọ̀. Bí Unique Praise ṣe máa kọrin ó yàtọ̀ sí bí Olúṣọlá Smart ṣe máa kọrin. Bí èmi ṣe máa kọrin ó yàtọ̀ sí bẹ́lòmíì ṣe máa kọrin. So ọ̀nà tí Ọlọ́run gbà pé oníkálukú, èèyàn ní kéèyàn kó determine, kó dẹ̀ ṣàkíyèsí ibi tí Ọlọ́run pè sí, kó dẹ̀ maintain ibi tí Ọlọ́run pè sí.
Lẹ́nu lọ́lọ́ yìí, ó ní àwọn nǹkan kan tó máa ń ṣẹlẹ̀.
Yes ma.
Ẹ máa lọ sí oríṣiríṣi ilé ìjọsìn àbí ìta tí ẹ̀ ń wò lórí ayélujára, lára èyí tó jẹ́ wípé àwọn olórin ẹ̀mí bíi tiyín tó máa wà nínú stúdíò tí wọ́n á máa kọrin. Ìgbà míì ó lè jẹ́ worship, ìgbà míì ó lè jẹ́ praise. Ṣùgbọ́n praise yẹn, oríṣiríṣi nǹkan ó máa ń kan mí lóminú lẹ́nu lọ́lọ́ yìí, torí wípé ọ̀rọ̀ wípé ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé, òun ni mo máa ń rí lọ́pọ̀ ìgbà, torí òun lẹ máa rí oríṣiríṣi àjàsà tó máa fi sí orin Àti àlùjó àti àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń lò nínú àwọn orin ayé tí wọ́n mú wọ orin ẹ̀mí gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n máa pè é.
Àti àlùjó.
Ní ìwòye tiyín, ṣé àá wò wípé ó sì ń lọ náà ni gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn máa ń sọ wípé ó sì ń lọ náà ni, àbí wípé eléyìí ò bójúmu tó? Torí ẹ mọ̀ wípé ìlú gángan ní ilé ayé, bó ṣe kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ní ìwòye tiyín, ojú wo lẹ fi wò ó?
Ẹ ṣé mọ. Ṣe rí bí oní gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ṣáájú àkókò yìí wípé bí oníkálukú bó ṣe gba ìpè tiẹ̀, ọ̀nà tó dẹ̀ gbà tó gbàgbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo sọ wípé àwọn kan wà tán pera wọn, àwọn kan wà tán, ok, mo kàn fẹ́ràn orin kíkọ, mo mọ orin kọ, ó yàtọ̀ sí wípé Ọlọ́run pè mí, mo gba ìpè.
Olórin lèmi náà bá Ọlọ́run pè mí.
Wọn kò lè pè.
Ọlọ́run á ti Ọlọ́run á padà pè wọ́n.
Kò lè pé. Bó bá fi lè kọrin, speaker ó bẹ́ẹ̀.
Ah, Ọlọ́run á padà pè wọ́n, bá wọ studio, bá po gbogbo ẹ̀ pọ̀ nísìnyí, yóò dodidi.
Kò lè tà. Èmi ní ìtàṣírí rẹ̀.
So gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn àjàsà, oríṣiríṣi èdè, àwọn ẹ̀físì tá ti ń fi sí orin ẹ̀mí ní ìsìn, ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ lóòótọ́, ṣùgbọ́n àwa ni ká mọ ohun tá à ń kọ, àwa ni ká mọ ohun tá a gbà, àwa sì ni ká mọ àwọn èdè àti ẹ̀físì àti àjàsà tá máa máa pè.
Tá máa máa pè.
Tó bá ń jẹ́ wí kò sí ohun tó ń ṣe nínú ayé táwa náà ò lè ṣe nínú Ọlọ́run.
Àtàlùjó.
Ọ̀nà tá a bá gbà ṣe ni. Táwọn olórin ayé bá ń fi àjàsà tiwọn, tó ń fi ẹ̀físì tiwọn sí, àwa náà lè fi tiwa sí lọ́nà tó tọ́, ní èdè Ọlọ́run, ní ọ̀nà tí Ọlọ́run tó máa fògo fọ́lọ́run. Kì í ṣe pé lè ta máa fi tán máa sọ pé ah ah, olórin ẹ̀mí náà dẹ̀ pélé tó ń kọ nǹkan míì, tó ń sọ àwọn àjàsà táwọn olórin ayé ń kọ yìí. Àwa la gbọ́dọ̀ mọ báwo la ṣe fẹ́ fi sí tó máa wà ní ìlànà ti Ọlọ́run, because àwọn ọmọ Ọlọ́run ní ìsìn, tẹ́lórin ẹ̀mí mi bá ń kọrin, bóyá wọ́n pè fún youth program, tó o dẹ̀ fẹ́ kọrin, tó o tí ì kọrin ní ọ̀nà táwọn ọ̀dọ́ yẹn tó fẹ́ gbé body, tó fẹ́ ṣe gbogbo ẹ̀, o gbọ́dọ̀ fi àwọn àjàsà kan sí, ṣùgbọ́n a gbọ́dọ̀ ló tayé, a gbọ́dọ̀ fi sí ní ìlànà ti Ọlọ́run.
Bí ìbéèrè lè tó ṣe lọ wípé olórin ẹ̀mí àti olórin ayé àti gbogbo olórin, ó ní tí máa gbénu wọn sọ̀rọ̀. Irú olórin tèmi jẹ́ nísìn, tèmi bá ti jẹun yó àbí mo wà nílé ìwẹ̀, lórin máa wá. Kí ni máa ń fa orin fún ẹ̀yin? Ṣé tẹ́yin náà bá jẹun bíi tèmi ni, àbí tẹ́ bá ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan?
Irú oúnjẹ wo ló ń jẹ lèmi fẹ́ bi ọ́.
Ẹ̀bà, àmàlà kúkúrú, Iṣu àtẹ̀wà.
Oúnjẹ wo ló ní fún wọn lórin? Ah, Ọlọ́run sọ.
Ṣùgbọ́n tí bá fẹ́ kọrin, ní tí wọ́n fún mi ní ìmísí jù, ẹ̀kọ àti ilá ni.
Ẹ̀kọ́ àti ẹnu rẹ̀ wà mọ́ yọ̀ bí ilá.
Bẹ́ẹ̀ni.
Ó ẹ̀kọ́ àti ilá ní inspiration titi yín.
Yóò Tí mo gbórin wá fún mi.
Bóyá wà lágbàdo ti yín.
Tọ̀dọ̀ wọn ẹja mọ̀.
Ó ti yé mi. Ṣé rí bí oníkálukú ṣe ń gba ìmísí Inspiration ti tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Irú èmi ní ìsìn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tẹ́ béèrè, mo lè máa rìn lọ kí mi sì yẹn wà. Ṣe mọ̀ pé ó lè má sí jọ́tà lọ́wọ́ mi tí mo fẹ́ fi kọ́, mo wà lórí ìrìn ni, ṣùgbọ́n ohun tí ẹ̀mí mímọ́ bá fúnyàn, ó fún yín pẹ́pẹ́pẹ́ ni. Kì í ṣe pé á wá á lọ, ẹlòmíì lè ní ó wá ó lọ, ó yàtọ̀. Bọ́lọ̀ ṣe ń bó ní kálukú rìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá fún mi lórin yẹn, bóyá mo wà lórí ìrìn tí ò síbi tí mo lè kọ́ sí at that particular time, tí mo bá ń kọ́ lọ pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ló ní ògo lórí ayé mi, tí mo bá tún délé, orin yẹn á tún máa wá. In fact, mo lè wà nínú ilé, mo lè wà ní kitchen, kórin yẹn tún sì máa wá. Mo lè má mú fóònù lọ ní, ó lè jẹ́ ọmọ mi gan ló máa ní, "Mummy, take your phone, I know you want to record the phone." Mi ì sọ fún pé mo fẹ́ record orin, but ó mọ̀ pé orin tó ń wá yìí, ìmísí kan ní látọ̀dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ lè máa fọṣọ, bóyá weekend, maybe mo ń fọṣọ lọ́wọ́, tí ìmísí yẹn bá wá, tó bá ṣe wá, mo lè dìde kí n lọ mú fóònù mi immediately kí n record ẹ̀. Tó bá yá, I will jot it down. And tọ́lọ́run bá dẹ̀ fún mi ní ìmísí, beat tó bá fẹ́ kí n fi kọ́ ló máa fún mi.
Kì í ṣe pé orin nìkan àti beat ni.
Ó máa ń bá beat wá.
Tó bá yẹ, ẹ mọ̀ pé lómi wà, ó lè lórin. There are some olórin ẹ̀mí tó jẹ́ wípé they are good composer, tó yẹ pé tó bá ti compose orin, wọ́n á rò, wọ́n á kọ́. Tó bá ti kọ́, tó bá dé studio, wọ́n á ní, "Ẹ fún mi ń beat." Rárá. Ẹlòmíì wà, gẹ́gẹ́ bí àpẹẹrẹ èmi o, tí ẹ̀mí mímọ́ bá ṣe fún mi lórin, tó bá jẹ́ reggae ló fẹ́ kí n fi kọ́, reggae yẹn ló máa fún mi. Tó bá jẹ́ pé afrobeat ló fẹ́ kí n fi kọ́, afro yẹn ló máa fún mi. Tó bá jẹ́ highlife, tó bá jẹ́ wọ́rọ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ìbéèrè tí èmi wá fẹ́ béèrè sí gbogbo ìta tí ń sọ yìí, mo fẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá sọ̀rọ̀ nípa ẹ̀yin fúnra lára yín. Tí a bá ń sọ̀rọ̀ orin ẹ̀mí ní apá ọ̀dọ̀ yín, torí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí òun ni ó wà ní apá ọ̀dọ̀ yín, ẹ ti sọ síwájú pé àti kékeré òun ni ẹ ti ń kọrin, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yín ni mò ń dé, ẹ sọ wípé Ọlọ́run fúnra ẹ̀ pè yín pé ọ̀nà yín lélẹ́yìí. Tí n bá máa wá, tí n bá ní ṣì yín gbọ́, ṣó túmọ̀ sí wípé ní báyìí orin nìkan, iṣẹ́ orin nìkan òun lẹ̀ ń ṣe, àbẹ́ níṣẹ́ míì tẹ̀ fi ń gbà lẹ́gbẹ̀ẹ́?
Ní báyìí, mo lè sọ pé orin nìkan ni mo ń kọ. Mo lè sọ pé ọdún mo ní àwọn business pẹ́pẹ́pẹ́ tí mo ń ṣe, but orin nìkan ni mo lè sọ pé mo focus, tó jẹ́ iṣẹ́ gbòógì mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tá bá wá ní Kí á tún wò ó, torí lára ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè náà tẹ́lẹ̀ ni pé mo rórùka ìgbéyàwó lọ́wọ́ yìí, ṣùgbọ́n ẹ tún ti bá mi fẹnu bà á díẹ̀ nígbà tẹ́ sọ wípé ọmọ yín mú Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé kò sí bá a ṣe lè sọ wípé a sọ pé nǹkan Ọlọ́run òun ni a dojúkọ tó jẹ́ wípé èṣù ò ní fẹ́ gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ dìde tàbí rán àwọn èèyàn bí èṣù wá báyàn.
ọmọ tó ti wà ń bẹ̀, ó ti lọ. Àwọn mọ̀náfíkì.
Àti ìwọ náà ló mọ̀ wọ́n. Àwọn àtìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ yìí, tó jẹ́ wípé tí wọ́n bá pe àwọn olórin ẹ̀mí, ẹ̀ lè jáde, ǹjẹ́ ó tiẹ̀ ti wáyé rí pé bóyá bí àwọn bàbá aláìníkan ṣe ni àbí àwọn bọ̀dá aláìníkan ṣe ni tó máa wá bá yín pẹ̀lú wípé wọ́n ti mọ̀ pé wọ́n ti gbé yín ní ìyàwó, pé "Ah, tí ẹ jẹ́ ká jọ máa wà"? Ǹjẹ́ irú ìrírí yìí ti wáyé rí?
Kí n jẹ́ bàbá àṣàlẹ̀ rẹ, kí n máa fún ọ lówó tó máa mú lọ studio, kí n máa tọ́jú rẹ, kí n máa
Kó máa ṣe bẹ̀.
Ẹ ṣé púpọ̀.
gbé ọ débẹ̀.
Kò lè ṣaláì má sí irú ìrírí báyìí.
Ẹ̀rù kọ́kọ́ bà mí, mo rò pé fẹ́ ní kò sí.
Ó wà dáadáa, especially àwa tá a jẹ́ olórin ẹ̀mí yìí. Gbogbo ọ̀nà ni èṣù máa fẹ́ gbà láti gbéyàn ṣubú.
wálẹ̀.
Wọ́n lè má dojúkọ àwọn tó ń kọ tayé gan púpọ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ gbé nǹkan dání, tẹ́ ẹ sọ wípé ẹ gbé iṣẹ́ orin dání, tẹ́ ẹ sọ pé Ọlọ́run ló pè yín, especially ẹ jẹ́ kí n lo àwa tá a sọ pé, "Ah, Ọlọ́run ló pè mí," gbogbo ọ̀nà náà máa gbà láti fẹ́ dányàn wò, láti fẹ́ gbéyàn ṣubú.
Ọlọ́run lẹ fi ń ṣe.
Mo ti rí dáadáa láì mọye ìgbà.
Bó lẹ ṣe wá ń borí ẹ̀?
Ẹ ṣe rí, tí irú nǹkan báyìí bá wáyé, nǹkan tí ó máa ń mẹ́mi borí ni wípé ẹ̀mí mímọ́ ni. Kò sí nǹkan téèyàn lè dá ṣe. Téèyàn bá sọ pé, "Ah, èmi ni mo smart," irọ́ ni. Kò séèyàn kan tó smart. Ṣùgbọ́n tí irú nǹkan báyìí bá wá, wá wò pé o ti mọ nǹkan tó gbà. Ìgbà tọ́lọ́run dẹ̀ pè ẹ́, ìwọ ló mọ nǹkan tí wà tọ́lọ́run jọ bargain pé mi nǹkan táyé ìṣe mo ti ṣe báyìí báyìí sí. So èèyàn gbọ́dọ̀ wà focus. Tí irú nǹkan báyìí bá wá, there are some things téèyàn máa fi ń conquer irú nǹkan báyìí by the word of God, ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tó ń gbénú èèyàn, nǹkan tí mo gbà rárá, nǹkan tí mo gbé dání ni mi ò lè gbà kí nǹkan báyìí kó gbé mi ṣubú.
Tá bá wá ní kàkà ní méní méjì mẹ́ta, mọ́ bínú ọmọ Balógun, tá bá ní kàkà ní méní méjì mẹ́ta, ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní àwo orin?
Bẹ́ẹ̀ ni.
Á ti tó mélòó?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti tó méjì.
Kí wá ní nǹkan tó fún yín ní ìmísí orin méjì, àwo orin méjì tí ẹ ṣe yìí?
Orin ti pọ̀, ṣùgbọ́n lè tí mo lè sọ pé mo ṣe tó wà ń tà báyìí, òun ni méjì tí mo lè sọ yẹn. Ohun tó dẹ̀ fún mi ní ìmísí ẹ̀, irú ìkejì tí mo tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pé àwọn èèyàn ń play, tó ń play lórí social media, lórí WhatsApp, lórí gbogbo ẹ̀, ni wípé ohun tí ó ti fún mi ní orin yẹn bí ọdún mélòó sẹ́yìn, nígbà tí mo ń la àwọn nǹkan kan kọjá nínú ìrìn àjò ìgbéyàwó. So bí oṣù mélòó kan sẹ́yìn, ìgbà tí mo wá ń rò pé Olúwa, mo fẹ́ lọ studio, orin wo ni kí n kọ? Ó wá ní ìlàkọjá yẹn gangan ní kí n kọ. Tẹ bá wò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìsìn, oríṣiríṣi nǹkan là ń là kọjá. Tá bá wo economy part of it, tá bá wo oríṣiríṣi nǹkan tó ń kálukú ń là kọjá nínú ilé èèyàn kọ̀ọ̀kan, ẹ lè sọ pé bẹ́ẹ̀ ṣe wà yí gan, ẹ ní nǹkan tẹ́yìn náà ń là kọjá. Oníkálukú àwọn atajó lórin a ní ohun tó pọ̀ là ń là kọjá, ṣùgbọ́n tẹ́ ò lè rí lójú wa. Tá a bá ti gbé microphone, tá a ti wọ studio, ẹ lè rí nǹkan tá ń là kọjá. Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ fún mi lórin, ó ní ìlàkọjá lásán ni, kì máa yí ṣogun. Bó ti wù kó lè tó, wàá borí dandan o. Ìlàkọjá lásán ni, kì máa yí ṣogun o. Bó ti wù kó lè tó, wàá borí dandan o.
Ah, ṣeun ṣeun, àlejò wa.
Àmín, àmín, á borí dandan lágbára Ọlọ́run.
Wọ́n ti fún wa ní ẹ̀mí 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 ìlọsíwájú pé gbogbo ohun tá a bá lè wù ká máa là kọjá, Kí n tó lọ sínú ìlàkọjá nídìí iṣẹ́ orin, ká mọ́ yà síbi tí ẹ sọ.
á borí dandan ni.
Ǹjẹ́ ẹ bá wa sọ ìlàkọjá yín níwọ̀nba, àwọn tẹ́ ti rí, ìjọ tínú yín dùn, ìjọ tí gbogbo ẹ̀, ṣùgbọ́n ta lẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nídìí iṣẹ́ yìí?
Àwọn tí mo ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, wọ́n pọ̀.
Ẹ dárúkọ díẹ̀ lára wọn.
Ẹni àkọ́kọ́ tí mo ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú iṣẹ́ orin tí mo lè sọ pé, kó tó di wípé mo gba ìpè yẹn, ẹ mọ̀ pé wàá mọ̀ pé o nípè, àwọn kan máa mọ̀ tó máa mọ̀, èmi mọ̀, ṣùgbọ́n mo kọ́kọ́ ṣagídí, mo kọ́kọ́ ṣèfẹ́ ara mi.
Ẹ kọ́kọ́ bọ́ lọ́n fà náà.
Bọ̀ bó ṣe di pé gẹ́gẹ́ bí nǹkan tẹ̀sán, kò séèyàn tó tó bọ́ lọ́n fà, ṣùgbọ́n mo kọ́kọ́ bá fà á indirectly. Ìgbà tí mo di pé mi ìfẹ́ gbà yẹn, tó jẹ́ pé mo ṣáà ń ṣèfẹ́ ara mi, mo ń kọrin, akọrin ni mí nínú ìjọ Ọlọ́run. Ẹni tí mo ṣe légbè lẹ́yìn ẹ̀, tó dẹ̀ jẹ́ pé mo wò gẹ́gẹ́ bí number one àwòkọ́ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, òun ni Àjọkẹ́ ọmọ ẹlẹ́rùn nìyẹn. Wọ́n wà nílùú Èkó, olórin mọ́ ká ni wọ́n káàkiri àgbáyé. And then èèyàn tí mo tún máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, òun ni Bùkọ́lá Akínadé Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Ìgbà tí mo ń dàgbà, ah, mo máa like, mo máa fẹ́ràn màmá yìí gan-an. Tí n bá ríbi tán ti ń play orin wọn, màá kàn ṣáà dúró síbẹ̀, màá kàn ṣáà máa jó ni, màá kàn ṣáà máa kọ́, ah, màá kàn ṣáà máa wò pé ah. Ṣùgbọ́n ó ní ọjọ́ kan tí wọ́n ń ṣe tọ́mọ wọn àbíkẹ́yìn wọn ń ṣe 10th year birthday, wọ́n wá bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, a sọ̀rọ̀, wọ́n wá invite mi. Inú yẹn lọ, ìjọ yẹn lọ́jọ́ ló jẹ́ ọjọ́ tínú mi dùn jù láyé. Ọkọ mi gan ní ah ah, pé ẹni tó ti ń follow tí ò dẹ̀ mọ̀ mí, tí mi mọ̀, even àwọn èèyàn mi máa ń bi mí ní pé ṣé ẹ mọ̀ ṣe wọn lẹ́jẹ̀ sọ máa ní mi mọ̀ wọn. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn wọ́n invite mi, wọ́n ìjọ yẹn nínú mi dùn jù. Àwọn yẹn lọ bẹ́ẹ̀. Ẹni tí mo tún ń wò lọ́wọ́lọ́wọ́ yìí tínú mi ń dùn, tí mo ń wò pé ah, àwọn aṣíwájú rere lélẹ̀, Olúṣọlá Smart jẹ́ kan nínú wọn. Wọ́n wà nílùú Àkúrẹ́, àti Unique Praise.
Ìyẹn wá dáadáa nù.
Bẹ́ẹ̀ ni, èèyàn yín dáadáa. Àwọn tán ti ga, tán fẹ́ kéèyàn ga ni wọ́n. Àwọn olórin ẹ̀mí kan wà tán ti ga tí wọ́n fẹ́ kéèyàn kan dàbí àwọn, tó yẹ pé tó bá fẹ́ gbórí gan, wọ́n á sọ pé lọ́wọ́ àbí kan jókòó sí.
A máa ṣe lórí mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn olórin tí àwọn ń wò àti Agboola Grace. Bẹ́ẹ̀.
Tí a bá tún wá ní kí a wò ó, torí kí kó tó di pé mo béèrè ilé jẹ́ kọ́kọ́ sáré béèrè ilé wípé ṣé inú ilé ìjọsìn nìkan ni ẹ ti máa ń kọrin, àbó tún níbòmíì tẹ́ ti máa lọ ń kọrin?
Inú ilé ìjọsìn nìkan kọ́ o, a máa ń kọrin ní party.
Pé bóyá wọ́n fẹ́ ṣe
Bóyá bí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, Mo ń ṣe birthday shout out, anything shout out, bóyá burial or anything, I'm doing jingle, mo ń ṣe jingle, mo ń ṣe so many things.
Bóyá lórí pápá.
Kì í ṣe inú ilé ìjọsìn nìkan, ṣùgbọ́n a máa kọ́ nìkan ti ọ̀nà ti Ọlọ́run.
ẹ̀mí ni Ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn ni wípé látàrí wípé ẹ máa ń kọrin yàtọ̀ sí ilé ìjọsìn, pé ẹ máa ń kọrin níta, á ti tó bí ìpínlẹ̀ mélòó èyí tí ẹ ti láǹfààní láti lọ kọrin?
Ah. Mo ti kọrin ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń jẹ́ ìpínlẹ̀ mi.
Ìpínlẹ̀ Ìmọ́lẹ̀.
Mo ti kọrin ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹja gbọ́ràn o, ẹja gbọ́ràn, ẹja gbọ́ràn.
Ìpínlẹ̀ Ìmọ́lẹ̀.
Mo ti kọrin ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tí mò ń sọ.
Mo ti kọrin ní ìpínlẹ̀ Oǹdó yìí.
Ìdí tí mo fi béèrè ayin tí béèrè mi tán, ìdí tí mo fi béèrè àwọn béèrè ni wípé ìhà wo òun ni ọkọ yín ni ó kọ sí iṣẹ́ orin tẹ́ ń kọ?
Ìdí tí mo ṣe kọ́kọ́ béèrè àwọn ìbéèrè yìí ni wípé ó máa ní ìgbà tẹ́ ẹ máa kúrò ní ìpínlẹ̀ ibi tí ẹ̀yin àtọkọ yín tẹ́ ẹ jọ tẹ̀dó sí, tẹ́ ẹ máa lọ sí ibòmíì. Bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe sọ tó ti di wípé ọ̀rọ̀ ọmọ ti wọ̀ ọ́. A mọ̀ pé ká máa kó gbogbo ẹ̀ pọ̀ kì í ṣe nǹkan tí ó rọrùn. Ẹ fẹ́ ṣe tìgbéyàwó, ẹ fẹ́ ṣe tiṣẹ́, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀. Ìhà wo òun ni ọkọ yín ni wọ́n kọ sí iṣẹ́ orin kíkọ tẹ́ ń ṣe?
Ẹ ṣe púpọ̀. Ṣé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, even mo ti lọ kọrin nípínlẹ̀ Èkó, mo ti lọ kọrin káàkiri, kò síbi tí mi ò kí ń lọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún adé orí tí Ọlọ́run yàn fún mi. Kò fìgbà kankan dí mi lọ́wọ́ iṣẹ́ ìrí, torí wípé ó bá mi níbẹ̀ ni, ó tó fẹ́ mi ni. Ó mọ̀ wípé orin ni mo ń kọ. Mo níṣẹ́ mi tí mo ń ṣe kí n tó ṣègbéyàwó, ṣùgbọ́n ó mọ̀ pé iṣẹ́ tí mo yàn láàyò jù tó dẹ̀ òun fúnra ẹ̀ mọ̀ pé Ọlọ́run pè mí sí ni.
ẹ nífẹ̀ẹ́ sí jù
So kò fìgbà kankan. Ìgbà míì ó lè jálẹ́ ni mo fẹ́ lọ sí studio lọ ṣe birthday shout out. Àwọn birthday shout out míì máa wà tó jẹ́ wípé ó wà urgent, tí wọ́n sọ pé, "Treasure, mo máa ń lọ studio, iṣẹ́ wà." Èèyàn kan á ní, "No problem, no problem" ni. Ó máa take care àwọn ọmọ. Even kí n travel ọjọ́ 3, kí n lọ ọjọ́ 2, kí n lọ ọ̀sẹ̀ kan, ó máa tọ́jú àwọn ọmọ yẹn dáadáa. Adé orí mi lọ́lọ́run yàn fún mi.
Àyànfẹ́ yín látọ̀run.
Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ fọlọ́run lórí èyí. Àyànfẹ́ olúkálùkù ni Ọlọ́run mọ̀ èèyàn fún àti àwọn tó ń wò wá ńlé.
Àmín Èdùmàrè.
Ìbéèrè tèmi ló lọ báyìí. A ti mọ̀ pé olórin ẹ̀mí nìyí, ẹni ẹ̀ lè wá níbi tẹ́ ẹ ti ń fọṣọ kóre dé. Bí ẹ ṣe wà nílé agbára pẹ̀lú wa yìí, bóyá Ọlọ́run ló máa pè yín ni, bóyá ilẹ̀ máa sá fún wa lórin ni. Mo fẹ́ kí ẹ kọrin kìí ṣe inú àwọn tí ẹ ti àwo tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ o, ẹ kàn fún wa lórin tuntun kan.
Bóyá Ọlọ́run ni ó pè wọ́n, bọ́lá ò bá pè wọ́n, kí ló fẹ́ lò Ìwọ pè wọ́n, ẹ mọ̀ dáhùn bó wá
Èmi mo fẹ́ pè wọ́n báyìí, èmi mo fẹ́ pè wọ́n báyìí.
Èmi ló kàn, Olúwa, èmi ló kàn.
Èmi ló kàn, kìí sẹ́yìn, èmi ni.
Ẹ̀yin ló kàn, Olúwa, àwa ló kàn.
Àwa ni.
Nínú àwọn tó máa lálùyọ, àwa ló kàn. Ọdún yìí tí ń parí lọ, àwa ló kàn. It is my turn for uncommon favour.
Ẹ̀yin ará ilé, wọ́n lè mi ló kàn, wọ́n lẹ́yìn ló kàn.
Èmi ló kàn, àwa ló kàn. Èmi ni.
Bí ọdún ti ṣe ń
Wọ́n láwa ló kàn.
Kì í ṣe èmi ló kàn tí.
Ó yé wa, ó yé wa.
Àlọ́ náà bẹ̀rẹ̀.
Bọ́dún yìí ti ṣe ń parí lọ, wọ́n ní pé àwa òun ni àánú tí ò wọ́pọ̀
Àwa ló kàn. Àwa ló kàn.
ló kàn.
Wípé àwa ló kàn, yóò sì jẹ́ tiwa láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Àlejò wa, ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ kan tiẹ̀ ti ṣẹlẹ̀ sí yín rí tí ẹ fi wò ó wípé mi ò tiẹ̀ rò bóyá wípé pípé tọ́lọ́run pè mí yìí, bóyá mi ì gbọ́ dáadáa ni àbí mi ì gbé aago yẹn dáadáa ni, pé iṣẹ́ orin mi rò pé mo fẹ́ ṣe é mọ́? Ǹjẹ́ irú ìṣẹ̀lẹ̀ yẹn ti wáyé rí?
Ìṣẹ̀lẹ̀ míì lè ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ orin, mi ò regret ẹ̀ rí wípé kí wọ́n sọ pé ṣọ́nà ló pé ìmíì lè ṣẹlẹ̀ nínú ìgbésí ayé mi o. Mo lè láwọn dojúkọ kọ̀ọ̀kan o, kò sẹ́ni tí ò ní dojúkọ, kí wọ́n wò pé Ọlọ́run ò dẹ̀ pè mí, kí ló dé tó fi rí báyìí? Ṣùgbọ́n ní ti ọ̀nà orin, kò fi bẹ́ẹ̀ sí.
Ní ìwòye tiyín, kí ni ẹ rí àwọn ilé ìjọsìn kọ̀ọ̀kan sí tó jẹ́ pé tí wọ́n bá pe àwọn olórin ẹ̀mí wípé kán wá kọrin, yálà wọ́n fẹ́ ṣe nǹkan ní inú ilé ìjọsìn ni àbí ó tiẹ̀ lè jẹ́ ìta gbangba, tó wá fi di wípé "God bless you" òun ni ẹni tí wọ́n pè yẹn tí wọ́n máa fún gbà tó ń lọ, tí wọ́n ò bá rò wípé àwọn tó kó wá tó ṣe légbè, àwọn tó lùlù, àwọn tó ṣe gbogbo ẹ̀, táwọn wò pé ṣe bí iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, iṣẹ́ Ọlọ́run òun náà làwa ń ṣe? Ojú wo lẹ fi wò ó?
Ẹ ṣe rí irú nǹkan tẹ́ ẹ sọ yẹn, ojú nǹkan tí ò dáa tó ni. Ṣùgbọ́n tẹ́ bá ní kẹ́ ẹ wò ó, àwọn ilé ìjọsìn míì wà tó jẹ́ wípé kò tí ì pẹ́ tán bẹ̀rẹ̀, wọn ò tí ì pọ̀. Àwọn míì wà tí wọn ò tí ì pọ̀ tó jẹ́ pé àwọn gan wọ́n ń wojú Olúwa.
Àwọn tó ti pọ̀ ńkọ́?
Àwọn míì wà tán ti pọ̀ tó jẹ́ wípé wọ́n kàn ń wo lórin ẹ̀mí míì pé wọn ṣáà tí ì lógo, wọn ṣáà tí ì mọ̀.
Àkànràn ẹ̀ lọ́wọ́ náà La fi pè ẹ́.
bless you. Bá a ṣe pè é náà, àṣà ràn ẹ́ lọ́wọ́ ni. Ṣùgbọ́n sírú kò sí irú nǹkan báyìí tó bá wáyé, ó ti ṣẹlẹ̀ sí mi rí. Nǹkan tí mo máa ń wò ní wípé Ọlọ́run tó pè mí, ó mọ bó ṣe máa san.
Bó lẹ ṣe wá máa ń yanjú àwọn tẹ́ ẹ kó lẹ́yìn?
Máa fi owó mi ṣe náà ni, torí kò sí instrumentalist tó fẹ́ bá yín gbọ́ pé èmi lọ́lọ́run pè, kò kàn wọ́n.
Àwọn àṣàkẹ́ ọ̀gbọ́n kankan.
Backup mi wà, Backup singer mi wà tó tẹ̀ máa níbẹ̀rù Ọlọ́run tá a wò pé ọ̀gá wa ò ń ṣe bẹ́ẹ̀, níjọ́ tí ò sórin gan ẹ máa ní ká gbà.
Gbé wọn létí lọ.
But instrumentalist, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa yanjú ẹ̀ ní o, àgbélébù ti yín ni, ẹ̀yin lọ́lọ́run pé kó pé wọn bẹ́ẹ̀ ni.
A ní àkótán torí àkókò wa ti ń kó wa ní papamọ́ra. Nígbà tí ìjọ ti wọnú ẹ̀mí, tí ẹ̀mí ti wọnú ìjọ, kí ni àmọ̀ràn yín fún àwọn olórin Èyí tí ìlú ti mọ̀ ká.
Kì í ṣẹ̀mí o.
Kì í ṣẹ̀mí, ayé ni. Ok, ẹ̀mí ti wà nínú ìjọ tẹ́lẹ̀.
Ayé
ti wá wọnú ìjọ, ayé àtẹ̀mí wá jọ wà nínú ìjọ. Kí ni àmọ̀ràn yín sí àwọn olórin tó ti dàgbà àti àwọn olórin tó ń bọ̀?
Tó ṣẹ̀ ń dìde bọ̀.
Àmọ̀ràn mi fún gbogbo àwọn olórin lọ́wọ́lọ́wọ́ yìí ni wípé kí a má jẹ́ kí ìjọ tó wọnú ayé tó wọnú ìjọ yẹn, ká má jẹ́ káyé yẹn wọnú wa. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni kí ayé wọnú ìjọ, ọ̀tọ̀ ni káwa gan wọnú ayé, ọ̀tọ̀ ni káyé yẹn wá wọ inú tiwa gan kó máa gbénu wa. A gbọ́dọ̀ mọ̀ ohun tá a gbà, a gbọ́dọ̀ dojúkọ ibi tá a ń lọ tó ń ṣe ìjọba ọ̀run. A gbọ́dọ̀ mọ èrè ìdí tí Ọlọ́run fi pè wá sí iṣẹ́ yìí. Ṣé mo fẹ́ kọrin láyé yìí nìkan ni? Ìbéèrè àkọ́kọ́ nù. Ṣé ayé yìí nìkan ni mo ti fẹ́ kọrin? Ṣé mo fẹ́ pẹ̀lú àwọn áńgẹ́lì kọrin níjọba ọ̀run? Ká má jẹ́ káyé wọnú wa. Báyé ti wù kó wọnú ìjọ tó, ayé máa wọnú ìjọ gbogbo ìgbà ni. A lè rí yẹn sá, a lè rí yẹn fẹ́ kù. Àwa ni ká má jẹ́ káyé wọnú wa.
Kí wá ní àwọn fún àwọn tó ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn tó jẹ́ pé àwọn náà ṣẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ ìrìn àjò wọn nínú iṣẹ́ orin ẹ̀mí?
Àwọn tó wá ń bọ̀ tó ṣẹ̀ ń dìde.
Àwọn tí wọ́n ṣẹ̀ ń bọ̀, nǹkan tí mo fẹ́ gbà wọ́n lámọ̀ràn ni wípé kán mọ ìdí tí wọ́n fi ń wọnú iṣẹ́ yìí. Nítorí pé iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ ìránṣẹ́ kan ni. Ará àwọn pásítọ̀, ará àwọn evangelist, a rí àwọn oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run. Ká mọ̀ pé ṣé Ọlọ́run ló pè mí náà? Iṣẹ́ ìránṣẹ́ mi ni. Oríṣiríṣi nǹkan náà máa là kọjá, oríṣiríṣi nǹkan ló máa wá, ayé gan máa wá, wọ́n máa fi tayé lọ̀ wọ́n. Àwọn náà máa mọ̀ wípé ibi tí mo dojúkọ ni. Kọ́ dẹ̀ ní ẹni tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ṣé ní nínú iṣẹ́ ìránṣẹ́, téèyàn bá ń wo Ọlọ́run, Ọlọ́run ni àkọ́kọ́ àwòkọ́ṣe tá máa wò. Ẹlẹ́ẹ̀kejì, ta ló jẹ́ mentor mi? Ta ni mo ń wò?
Role model.
Ṣé ṣe role model, ìwọ gan ti jẹun tí ó jọ mentor wúlò
Ojú ọ̀nà ni ṣé bẹ́ẹ̀ déyàn ń tọ̀ lẹ́yìn lójú ọ̀nà ni.
Role model kan.
Mentor wúlò náà ni torí mentor ẹ̀ ni mo ń sọ fún pé role model ara tó ń wínú ẹni Mentor gidi.
Role ẹ̀, mi ò mọ̀ Lójú ọ̀nà.
So a gbọ́dọ̀ wo ẹni tí a gbọ́dọ̀ wo ẹni tá ń wò.
àwòkọ́ṣe ojú ọ̀nà
Bí mo ṣe wà yìí, mo láwọn lẹ́yìn Ọlọ́run, èmi náà láwọn tèmi náà ń wò nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, tó dẹ̀ jẹ́ wípé àwọn tó jẹ́ pé ọ̀nà Ọlọ́run náà wà, tó dẹ̀ ṣe ń tẹ̀lé ọ̀nà yẹn. So àwọn tó ń bọ̀ lẹ́yìn, kọ́ wo àwọn tó ń tẹ̀lé. Ṣé kìí ṣe àwọn tó máa mú wọn rá sínú ayé? Ṣé kìí ṣe àwọn tó máa mú kán fi iṣẹ́ ìránṣẹ́ ìpìtàn? Ẹ máa ráwọn ẹlòmíì wá kọrin wìrìwìrìwìrì,
Èmi náà dẹ̀ ti kọrin rí o.
Àgbọ̀ wọn mọ́.
ògo yẹn á dẹ̀ wọlé bẹ́ẹ̀.
Ẹ wo àlejò wa, ẹ ṣeun pé a pè yín tí ẹ jẹ́. Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín àṣẹ.
Iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo ohun tó ń dùn yín nú kò ní dìbàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ju ibi tí wọ́n ti mọ̀ yín báyìí lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi tẹ́ ẹ fọkàn sí, tẹ́ ẹ fọkàn sí, ẹ wọ́n mọ̀ yín jù bẹ́ẹ̀ lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n mọ̀ yín káàkiri àgbáláyé. Ògo yín ò búyọ, ògo yín ò ní wó òkú láṣẹ Èdùmàrè. Gbogbo iṣẹ́ tẹ̀sí ń ṣe kò ní dúró takò yín Nígbà tí ọba di pé a fẹ́ bólódùmarè ìjọba lágbára lọ́wọ́ lọ.
Àmín.
Ẹ̀yin ará ilé, ẹ wo iṣẹ́ àti iṣẹ́ tí yín náà ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní dàrú láṣẹ Èdùmàrè. Gbogbo wa náà sì rèé, òun ni á kàyẹ ní ọjọ́ tí a bá dúró tí a bá fẹ́ bá Olódùmarè jọba. Ẹ wo, àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Ibi báyìí òun láti máa dágbére fúnra wa lórí ètò lónìí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá tún mọ̀ pàdé bólódùmarè bá fẹ́, bẹ́lẹ́mi ò bá ti gbà bí Jésù pàpà bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Èmi ọmọ yín Àfọláṣayọ̀ Hamzat ni mo dágbére fún yín lónìí pé ó dàbọ̀ náà.
Ẹ̀yin ará ilé, àlejò wa ti bá wa sọ̀rọ̀ púpọ̀ lórí orin ẹ̀mí. Wọ́n ti gbà wá nímọ̀ràn, là wá lọ́yẹ̀ ní tó ń jó orin ẹ̀mí gan. Ẹ̀yin tí ẹ jẹ́ olórin ẹ̀mí tí ẹ ti wà lókè, wọ́n fún wa ní àmọ̀ràn tiwa. Àwa tí a ṣẹ̀ ń bọ̀, tí a jẹ́ ọmọ wẹ́wẹ́, tí àwa náà padà dàgbà, torí igi wẹ́wẹ́ náà ló di àràbà. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a mú ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ wa, kí á dẹ̀ mú pàtàkì orin tí a gbé dání. Inú wa máa dùn ní òní dùn wá, torí pé iṣẹ́ orin kíkọ, iṣẹ́ tí ó ń dùn aráyé nú, tó ń pẹ̀tù sáwọ̀ láwùjọ ni. Fún ìdí èyí, kì í dùn púpọ̀. Sókí báyìí ní ọbẹ̀ ògè fún tèmi títí ọjọ́ mi ọjọ́ rẹ̀ tẹ́tù máa bá mi pàdé. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín pàtàkì pàtàkì, Balógun Tajudeen Aládé, ọmọ ọlẹ́dẹ̀mọ̀ pé àgùngùn ẹ lè fi Balótẹ́ẹ̀kì sí kó bá jẹ́, ṣùgbọ́n ẹ mọ́ fi léètì sí láéláé. Ó dìgbà kan náà.
Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, àtẹ̀mí àti Balótẹ́ẹ̀kì àti àlejò wa la jìjọ ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá.
Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì. Agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.